Onírun bí onírun òwò ìṣẹ́nu. Màlẹ́ dànù. Bí mo bá lóbìnrin tí ò mú kódó, màlẹ́ dànù.
Oúnjẹ kí ló oúnjẹ tí ẹ mọ̀?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Oúnjẹ kí ló oúnjẹ tí ẹ mọ̀?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Iṣan kí ló oúnjẹ tí ẹ mọ̀?
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Iṣan kí ló oúnjẹ ò tí ẹ mọ̀ o?
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Oko la fi ń ṣètọ́jú òbò bí oúnjẹ ṣe ń ṣètọ́jú ara. Òbò nítú oko lára bí omi tútù ṣe ń gbẹ òǹgbẹ. Obìnrin tó dóko tó ní kìmí, irú wọn lẹ́rán dun egungun lára wọn. Ojú wọn agúnrégé bí ògèrè epo, wọn tutù láwọ̀ gbẹ̀dẹ̀ bí kókó etí ìdò. Aṣọ àṣedéédé lára wọn o, wọn rí rùmúrùmú bí ẹmọ òyìnbó. Inú wọn a sì máa dùn bẹ́ẹ̀ ní rówó e. Oúnjẹ kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Àbí ẹ lóúnjẹ mìíràn tẹ́lẹ̀ fún òbò lẹ́yìn oko?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Iṣan kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Ṣé òbò ń jẹ búrẹ́dì àbí àbùlà?
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Obìnrin abókòyàndì níjọba àsán, wọn á ṣètè gbígbẹ bí ẹja pàlàmù, àdìgún lójú bí ọbẹ̀ rẹ̀lẹ̀, wọn á fi òbò ṣe fáàrí fọ́kọ. Bọ́kọ bọ́dún bẹ́ẹ̀ tán, ojú wọn á já, ojú wọn á já, wọn ṣàjòjò oko, wọn padà wá fi idán pọ́n orí àga. Oúnjẹ kí ló bò ń jẹ òtẹ́yìn mọ́?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Oúnjẹ kí ni ìdánjẹ òtẹ́yìn mọ́?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Mo ní oko ló bóúnjẹ òtẹ́mi mọ́.
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Iṣan oko ló bóúnjẹ òtáwa mọ́.
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Obìnrin ẹyẹ fìyà òbò jọkọ́ o, àwo òbò ní lọ fún àwo oko, àwo oko ní lọ fún àwo òbò. Ẹ tètè yára yín lọ́pọlọ, bá a fọkọ ló ń jẹ àfọ̀bòlé. Ọkùnrin ẹ má jẹ gbàgbé ó ṣe yín, àpò lówó ń gbé ẹnu ló ń jẹ lọ. Oko la fi bọ̀ òbò fóbìnrin, ọkùnrin tí ò lè rúbọ òbò, irú wọn wọn kì í tọjọ́. Oúnjẹ kí ló kò ń jẹ tẹ́yìn mọ́?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Oúnjẹ kí lẹ lè fóbò jẹ tó lè gbádùn o?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Iṣan kí ló bóúnjẹ ò tẹ́yìn mọ́?
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Irú pọnrán wo ló bóúnjẹ ò tẹ́yìn mọ́?
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Àbóbó jẹ búrẹ́dì tàbí àbùlà?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Ṣóbó jẹ Kentucky tàbí chicken?
Oko ló oúnjẹ tí a mọ̀.
Oko ló bóúnjẹ táwa mọ̀.
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Iṣan oko ló bóúnjẹ ò tẹ́mi mọ̀.
Ìṣoko ló oúnjẹ tí a mọ̀.
Iṣan oko ló bóúnjẹ tí yíká tiẹ̀ ti mọ̀.
Oko ló oúnjẹ tí a mọ̀.
Iṣan oko ló bóúnjẹ tí tiẹ̀ ti mọ̀ o.
Oko ló oúnjẹ tí a mọ̀.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Ètò yìí ò ní pẹ́ rárá. Mo kàn sáré mú information wá fún yín ni nípa ètò tá a máa ṣe lọ́la, ètò ringtone ọ̀la. Àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò yẹn náà ni Danabit Homes and Properties. Àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò yẹn, àwọn náà take ètò yẹn over, àwọn náà ṣe onígbọ̀wọ́ ẹ̀. And mo ní ayọ̀ láti sọ fún yín pé àwọn tó máa bá wa judge and best ringtone, àwọn a ní èèyàn kan ní Canada, a ní èèyàn méjì lamẹ́ríkà, a ní èèyàn kan ní bíbáyìí. Bó ni èèyàn kan tún wà? Èèyàn kan ní Canada, Èèyàn méjì lamẹ́ríkà, èèyàn kan ní London. Àwọn ọkùnrin mẹ́rin ló máa bá wa judge best ringtone, ló máa mú best three. Then àwọn kan ti pè mí, àwọn èèyàn kan àbí méjì mẹ́ta ti pè mí pé táwọn bá ń dóko lọ́wọ́ gangan làwọn máa ṣe ringtone yẹn. It's allowed, I won't mind. Aṣáfẹ́ mú best ringtone. Ẹ jọ̀ọ́, àwọn tẹ bá ní àwọn ọ̀rẹ́ tó wá láti Ègùn, tó wá láti Ìgbìrà, Kàlàbà, ẹ jẹ́ kí wọ́n darapọ̀ torí a máa fún wọn ní gift. Àwọn mẹ́ta, first prize is ₦50,000. Kò sí àní-àní, ẹ máa gba owó yín. Second prize is 30,000, third prize is 20,000. Àwọn Danabit Homes and Properties, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yẹn. Tá a bá wá ṣe tán, a tún ti ní àwọn kan nílẹ̀ tí wọ́n fẹ́ ṣe onígbọ̀wọ́ ti àwọn ọkùnrin, èyí tá a máa pè ní dá padà. Àwọn ọkùnrin náà, àwọn obìnrin ló máa mú best ringtone. A máa simulate bẹ́ẹ̀ ni wípé wọ́n ń do obìnrin lọ́wọ́, obìnrin fún wọn ní ringtone, àwọn wá ń dá padà fún obìnrin. So a máa mú best three ní àwọn ọkùnrin náà, but àwọn ọkùnrin ò kí ń ṣe ọ̀la, but tí àwọn obìnrin ní ọ̀la. A máa ṣe dá padà fáwọn obìnrin. Tá bá ṣe dá padà fún, after tá bá mú best three lọ́kùnrin, best three lóbìnrin, a ṣẹ̀ wá ṣe alẹ́ ariwo tó máa, a máa gbé àwọn méjèèjì sórí different phones. A dẹ̀ máa jẹ́ kí obìnrin máa kó máa fún wa ní ringtone, kí ọkùnrin máa dá padà. A máa ṣe live, but kò yá àti mọ̀ date, but a ní tóbìnrin lọ́la, then a máa ṣe alẹ́ dá padà tọkùnrin àti mọ̀ ìta máa ṣe, but àti láwọn tó máa ṣe onígbọ̀wọ́ àwọn ètò tí mo sọ fún yín. Àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò wa lọ́la, àwọn ni Danabit Homes and Properties tí gbogbo yín mọ̀, iléeṣẹ́ tó kájú owó, tó kájú òṣùwọ̀n, tó ń ta ilẹ̀ ní gbogbo àgbáyé. Àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò alẹ́ ringtone lọ́la. A dẹ̀ máa mú best three ní ọ̀la. Èmi ò ní judge. Àwọn tó máa judge, wọ́n máa pè wọlé, ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, torí mi ò fẹ́ wà báyà kó má dàbí pé bóyá mo kọ́ mọ̀ mú àwọn èèyàn kan. Àwọn èèyàn ló máa pè wọlé. Àti ní àwọn ọkùnrin mẹ́rin tí wọ́n máa judge wọn, tán dẹ̀ máa mú best three, wọ́n dẹ̀ máa gba owó wọn lẹ́sẹ̀kẹsẹ̀. So adẹ̀tí ráwọn tó ti ń pè tán ti béèrè pé ṣé àwọn lè ṣe ringtone yẹn tí wọ́n bá ń dó àwọn lọ́wọ́. It's allowed. A kò fẹ́ kẹ́ ẹ jẹ́ kó wà as real as possible, pé ẹ make it real, ẹ jẹ́ kí ẹ má fi ṣeré, torí it comes with price. So ẹ má fi ṣeré, ẹ make it real. A fẹ́ láti tó real yẹn ni pé tó bá ti pè wọlé, wàá dárúkọ ìlú tó ń represent, wàá dárúkọ òun represent ìlú yìí. Má dárúkọ ẹ, fi òbò okó. Tó bá ń jẹ́ Bísí, o lè pè rẹ ní okó Bísí, ẹpọ̀n Bísí. Tó bá ń jẹ́ Yínká, o lè pè rẹ ní ẹpọ̀n Yímíká nǹkan kan. Fi okó àtòbò àti ẹpọ̀n ọyàn kó fi garnish orúkọ ẹ. So tó bá ti pe orúkọ ẹ tán, wàá wá sọ ìlú tó ń represent. Àwọn ò fẹ́, ẹ mọ̀ pé wò kí ń ṣe òyìnbó, a kì í, aláwọ̀ dúdú ni wá. Èmi ò fẹ́ osh ash. Tó bá ti wá sọ osh ash, ẹ osh ash níbí báyìí, ó ti wà disqualified. Má tiẹ̀ rò ó, àwọn ò fẹ́ yẹn. Afẹ́kẹ́ make it real. Tó bá jẹ́ Ègùn, sọ ringtone fún wa ní Ègùn. Tó bá jẹ́ Kàlàbà, sọ ringtone fún wa ní Kàlàbà. Tó bá jẹ́ Ìgbò, sọ ringtone fún wa ní Ìgbò, sọ ringtone fún wa ní Haúsá, sọ ringtone fún wa ní Ègbìrà, àwọn ìlú yẹn. Ẹ sọ ringtone fún wa ní èdè ìlú, kẹ́dẹ̀ fi passion sí, ẹ fi sí bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń real, ẹ pé ẹ̀ ń ṣe gangan, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń act, because àwọn kan ti sọ pé nínú act yẹn gangan, tó bá ń dún àwọn lọ́wọ́, pé ọ̀la yẹn àwọn máa lọ wá okódó. If you want to do, you have to join tomorrow. Ọ̀la gangan, ẹnìkan tiẹ̀ ti bá mi bet pé òun ló máa jẹ owó yẹn. Ó dìídì bá mi sọ̀rọ̀ lánàá pé òun ló máa jẹ owó yẹn. Mi ò ní ṣojú ṣáájú. Àwọn tó máa pick a best three, wọ́n wà lórí show, wọ́n máa gbọ́, wọ́n dẹ̀ máa announce àwọn tó win, ìlú tó win. Ẹni tó mọ̀ pé òun ló ń ṣe, wọ́n máa announce ẹ̀ fún wa. So tí ẹ jọ èèyàn kan a nílè gbà ju anyway, ààyè tó bá ti dárúkọ ẹ̀, a máa kọrúkọ lẹ̀. Béèyàn mẹ́ta bá wá látòǹdó, orúkọ máa yàtọ̀tọ̀. Ẹni tó bá win náà, orúkọ ẹ̀ la máa dá. Tó òun represent Oǹdó ni, Oǹdó ni. Èèyàn mẹ́ta ẹ̀ bá represent Oǹdó, tó bá jẹ́ pé anírò Òbórónkẹ́, ẹkún, Ẹpọ̀ndayọ̀, ìṣàn tèmi, tá bá ní wọn bẹ́ẹ̀ mẹ́ta tó wá látòǹdó, tó bá jẹ́ pé Òbórónkẹ́ ló gbé igbá orókè, Òbórónkẹ́ too ó represent Oǹdó, but individually Òbórónkẹ́ ló gbé igbá orókè, òun ló máa jẹ owó. So a fẹ́ best three. Bá ṣe máa ṣe lọ nìyẹn. Tó bá yá, a máa ní consolation prizes, but kò kí ń ṣe ìsìn. Fún ọ̀la, best three ni. 2 weeks after àbí a week after, a máa ṣe dá padà.
Tàwọn ọkùnrin, a máa mú best àti ní àwọn tó máa ṣe onígbọ̀wọ́ ètò dápadà náà fáwọn ọkùnrin, àti ní wọn lẹ̀. A ṣẹ̀ṣẹ̀ wá ṣe alẹ́ ariwo láàrin ọkùnrin àtobìnrin tó yẹ pé ó máa dàbí pé wọ́n ń dóra wọn lọ́wọ́, wọ́n dẹ̀ máa fún wa ní ringtone yẹn. Bọ́kù obìnrin bá ṣe ń ṣe ti ọkùnrin náà máa dá padà fún ìyẹn. Gbọ́ tìtọ́ jókòó. Ní ọ̀la la máa bẹ̀rẹ̀ ètò yẹn ní 6 p.m. Ó lè if you can use Hausa, any ìlú ló lè wá, but a fi ṣe ṣeréṣeré, ó máa fi live sí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí lọ́la, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé mọ̀ pé oníkálukú ló mọ spirit tó ń ba gbé. Tẹ́ bá ń pè mí, tẹ́ bá ń rìndìn lórí phone, ó máa ń kill spirit mi, ó máa kill gbogbo ìgbé, ó máa kò ní jẹ́ kí n wà active, ó máa jẹ́ kí n dàbẹ́ ni pé mo sick. So tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kó dá ṣámṣám, ẹ sọ̀rọ̀ sí ẹ lo Arabic language. You are welcome. Ẹ sọ̀rọ̀ kó dá ṣámṣám, ẹ sọ̀rọ̀ kẹ́ lọ́ọ́ dá ṣáká lẹ́nu yín, ẹ sọ̀rọ̀ kó dá ṣáká lẹ́nu yín. Mi ò fẹ́ dull moment, especially lọ́la. Survival of the fittest ni o. So tó bá ti tó gbangba sùn lọ yẹ kó wá lọ́la. Ní dábàá wá ṣe tán, ẹlòmíì tó bá ń wò wá, tó bá rẹ́ni tó gbé first, tó bá fẹ́ fún wọn ní nǹkan, ẹ má hesitate láti pè wọlé, kẹ́ sọ pé ẹni tó gbé first yóò wú yín lórí o, nǹkan báyìí báyìí lẹ fẹ́ fún o, kẹ́ announce ẹ so that a lè gbọ́ pé ti fún ní kinní yẹn. Ẹ lè contact mi, màá lè mọ bí mo ṣe máa send ẹ sí tẹ́ bá ti fún mi. So Akwa Ibom, Calabar, you're all welcome. Obìnrin, strictly obìnrin ni lọ́la. A dẹ̀ máa ṣe dá padà fún àwọn ọkùnrin bóyá next week, àti láwọn tó fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yẹn already. Danabix Homes and Properties, àwọn ni wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò ti ọ̀la. Danabix Homes and Properties, iléeṣẹ́ tó ń ta ilẹ̀ tí gbogbo yín mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ra ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kí, ẹ kàn sí wọn lórí +234 70444333, excuse me, 16, +234 7044433316. Adékè, pẹ̀lẹ́ o, mo ti ṣá ẹ sí gálò o. Mi ní kò tẹ̀lé mi o. Adékè, mi ní kò tẹ̀lé mi, má worry, má lọ ṣá ẹ sí gálò tí bá ṣe tán. Then lọ wẹ̀ ń bì. Má worry, má rí ẹ ń bì báyìí, má ṣá ẹ sí gálò. So bí mo ṣe ń sọ lọ, ẹ tó bá ti di lọ́la lágbára Ọlọ́run ní 6 p.m., ẹ jẹ́ kí a pàdé. Then lórí Ṣàbàríkòlò, ẹ̀yin obìnrin tí ẹ̀yin ọkùnrin tí ẹ ò bá dára yín lójú, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ má lọ sórí Ṣàbàríkòlò. Èmi ni mo mọ nǹkan tí mo máa ń gbọ́ lójoojúmọ́. Ọlọ́run kó dáríjì mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń complain wípé tí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ ń complain pé àwọn obìnrin yín sá fún yín, ẹ̀ dó wọn dáadáa, ẹ̀ dó wọn dáadáa. Mo sọ fún yín, kò ń ṣe pé bí akókó tóbi, okó lè tóbi kẹ má mọ̀ ọ́ lò, okó dẹ̀ lè kéré kẹ mọ̀ ọ́ lò, but ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá lóko tó tóbi, kò sí bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ ọ́ lò. Obìnrin tó bá mọ kó dó á mọ bó ṣe máa maneuver rẹ̀ lórí ẹ̀ tó dẹ̀ máa enjoy. Bó lọ lóko tó kéré, o ò tún mọ̀ ọ́ lò, àbí olóko tó kéré kò tún wá le dáadáa, àbí olóko tó tóbi, àgbà ti gbà lọ́wọ́ ẹ̀, kò le dáadáa, àwọn obìnrin yín sá síta. Lóòótọ́ ẹ̀ ń tọ́jú àwọn obìnrin, ṣùgbọ́n wọ́n fọra pamọ́ fún yín nítorí pé ẹ̀ dó wọn dáadáa. Tó bá dó obìnrin dáadáa, Okay, tó bá dó wọn dáadáa dé ojú ẹ̀, I am very, mo mọ̀ pé wọn ò ní sá fún yín bẹ́ẹ̀. Pẹ̀lú ìròyìn tó tọ̀ mí lójú, pàápàá lórí Ṣàbàríkòlò, tó ò bá tó gbangba sùn lọ yẹ, má lọ sórí Ṣàbàríkòlò. Àwọn obìnrin tó wà lórí Ṣàbàríkòlò, wọn àwọn obìnrin tó yẹ pé ìyà oko ti jẹ wọ́n, orí wọn ti gbálẹ̀ gidi, tó jẹ́ pé wọn ò fẹ́ smẹ̀smẹ̀ oko tí ò gbádùn. So ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ má lọ fi ara pamọ́, ẹ lọ bèrè lọ́wọ́ ìyàwó yín lé, kí ló dé tí ìyàwó yín ò fi allow yín, tí ò fi allow yín láti dó òun? Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ mọbìnrin dó, ìwà jàgídíjàkan tẹ máa fi ń wù, òun náà lẹ fẹ́ fi máa dóbìnrin. Ẹ mọbìnrin kẹtì ẹ bóbìnrin sọ̀rọ̀ kóbìnrin da omi ra. Ìròyìn tí mò ń gbọ́ kò ń ṣe ìròyìn tó wà pleasant rárá, kò ń ṣe ìròyìn tó da kí etí máa gbọ́ rárá. Ó jẹ́ kí n wò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó ń sọ wípé ìyàwó wọn à ó ń gbóbòsá, ó ṣe á gbóbòsá nígbà tó yẹ pé every time ẹ máa ń jí wọn lẹ̀, ẹ ní wa ọkọ wọn dé èbúté ògo, èbúté òfo lẹ máa ń wa ọkọ wọn dé all the time. Wọ́n á gbé ara sá fún yín, wọ́n á sá fún yín, wọ́n á sá fún yín, ẹ jí wọn sílẹ̀. Ìmí inú yín tẹ́ bá ti damira báyìí, ẹ máa fi wọ́n sílẹ̀ ni. Ẹ ní mọ̀, mo dẹ̀ sọ fún yín pé ó máa ń take time kóbìnrin tó damira, at least 15 minutes. So ìwọ tó mọ̀ pé ó fẹ́ dó obìnrin, ó fẹ́ satisfy obìnrin, òun láti jẹ́ kí obìnrin ẹ tiẹ̀ kọ́kọ́ dà kí ìwọ tiẹ̀ tó rántí wípé ó fẹ́ dà rárá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ti ń feel tired, mo ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Then yìí tó jẹ́ last one tí mo fẹ́ sọ, eléyìí lọ sọ́dọ̀ àwọn obìnrin. Oore tó bá ti mọ̀ pé o fẹ́ ṣe ọkùnrin, mọ́tò tó bá ti mọ̀ pé o fẹ́ rà fún ọkùnrin, tó o mọ̀ wípé o máa fún ní condition pé kò lè fi gbóbìnrin míì, má wulẹ̀ rà fún un. Ìyà tó bá máa bá ọkùnrin jẹ, tí ọkùnrin máa wá lọ́rọ̀ tán tó máa ní torí pé o ti bá jìyà, kò láṣẹ láti lè fi ọ̀rọ̀ yẹn mọ obìnrin míì, má wulẹ̀ bá jìyà, jẹ́ kọkùnrin dá jìyà ara ẹ̀. Ẹ lè torí pé bóyá ẹ ṣe nǹkan fọkùnrin, ẹ fẹ́ fún wọn ní condition wípé ẹ torí pé ẹjọ́ jìṣẹ́ jìyà ra mọ́tò, ẹjọ́ jìṣẹ́ jìyà kọ́lé, ẹjọ́ jìṣẹ́ jìyà ralẹ̀, nítorí ẹ kò gbúdọ̀ lè fẹ́yàwó mi lẹ́yìn yín, nítorí ẹ kò lè fi mọ́tò yẹn gbé àlè. Ṣé tí àlè bá wọ mọ́tò, tó wọ mọ́tò lọ bá ọkọ ẹ ní hòtẹ́ẹ̀ tó jọ dóra wọn, tí wọ́n á fẹ́ kúrò láti hòtẹ́ẹ̀, tí ọkọ ẹ̀ dẹ̀ máa gba iwájú ilé àlè kọjá láti drop ẹ̀, nítorí wọ́n ló ra mọ́tò fún, kò ní fi mọ́tò yẹn drop ẹ̀? Ẹ má máa tanra yín. Òótọ́ lèmi, èmi ò ní yé sọ lórí ìkànnì yìí. Torí pé o ti ra mọ́tò fún ọkọ ẹ, ọkọ ẹ dẹ̀ lọ dóbò lóòtẹ́ẹ̀lì, ó máa wá gba wájú ilé àlè tó lọ dó kọjá, àti pé kó mú owó tó bá máa fi fún àlè fún owó Uber kó máa gbé, àti owó wípé kó fi owó yẹn kún owó tó máa fún, ó wá wa mọ́tò gbé awájú àlè kọjá, wá wá ní pé kó má fi mọ́tò yẹn drop ẹ̀ torí ìwọ ló rà á fún. Ẹ yé máa tanra yín. Má wulẹ̀ ra mọ́tò fún. Ilé tó máa kọ́ fún ọkùnrin tẹjọ máa kọ́, tó ò ní sí nílé for years, tó máa ní kò ní gbéyàn wá sínú ilé wá sáré pass short time lálẹ́, má wulẹ̀ kọ́ ilé yẹn, má wulẹ̀ kọ́ ilé yẹn. Má máa tanra yín. O ò lè torí pé o ra mọ́tò fọkùnrin àbí torí pé ẹjọ́ jìṣẹ́ jìyà, wàá wá ní wípé ẹ tó bá mọ́tò yẹn o kò ní fi gbé àlè o, ẹ ilé yẹn o, tó bá sí nílé tó lọ sábúrò for years, kò ní jẹ́ kò ní dóbìnrin mi ń bẹ́ o, ẹ torí pé ọkùnrin yẹn ti make ẹ o, owó yẹn o kò lè ná pẹ̀lẹ́ lòmíì. Má tọra ẹ, má kúkú jẹ́ kó make ẹ. Ọ̀pọ̀ torí tó bá ti help ọkùnrin tó jẹ́ pé ẹjọ́ ṣiṣẹ́, òun náà ṣiṣẹ́ tí òun ṣọ̀lẹ, bóyá o fọ̀nà wọn, o help ẹ, ó make ẹ, ó bá ti make owó ẹ̀, bó bá ṣe máa náwó ẹ̀, kò sí ìtó kàn ẹ̀ ń bẹ́ẹ̀, as long as owó ló fọ̀nà wọn lóòótọ́, bẹ́ẹ̀ òun ló ṣiṣẹ́ ẹ̀. Tó bá ti ra mọ́tò fọkùnrin tó o ti fún, tó jẹ́ pé o rà á fún, ẹni tó bá fi mọ́tò gbé, kò sí ìtó kàn ẹ́. Ìwọ ló rà á fún ni. O ò sọ pé o fún pé kó bẹ́ẹ̀ ṣọ àbí kó bẹ́ẹ̀ keep ẹ̀. Kò sí ìtó kàn ẹ́ nípa ẹni tó bá fi mọ́tò gbé, provided tí o bá ti fi mọ́tò yẹn gbé wá sí ẹnu ọ̀nà ẹ, tí o ti gbé wá sílé ẹ̀. In tó bá ti mú ẹ ra mọ́tò fún ẹni o ti fúnyàn, téèyàn bá fúnyàn fàgbòfégún, èèyàn máa ń dẹ ọwọ́ okùn ẹ̀ lẹ̀ ni. Tó o bá ti fún ọkùnrin ní nǹkan, mójú kúrò ń bẹ̀. Tó bá ti mọ̀ wípé o máa fún ní nǹkan yẹn, wàá tún máa tọpinpin, wàá máa ṣọ́. Má wulẹ̀ fún, má fún ní kinní yẹn. O ò lè tìtorí pé o ra mọ́tò fọkùnrin, kọkùnrin wá lọ dóbò lóòtẹ́ẹ̀l, kó wá fẹ́ gba wájú ilé obìnrin tó lọ dó lóòtẹ́ẹ̀l, tí obìnrin tí ò lọ́kọ tó lè drop nílé, kó wá sọ pé torí pé mọ́tò ẹ kò lè, ó wá ka nínú mọ́tò wá ní tó bá ká obìnrin yẹn nínú mọ́tò tó ní kó bọ́ta nítorí ìwọ ló ra mọ́tò yẹn, tọkùnrin yẹn bá lù ẹ́, ó lù ẹ́ tẹ́ níwájú obìnrin yẹn, torí o ti rà á, ó dẹ̀ ti forúkọ ẹ̀ rà á. Tọkùnrin bá ṣiṣẹ́ owó ẹ̀, kò bá jẹ́ wọ́n ló gbàdúrà bí wọ́n ló ṣe kí ni tó ṣiṣẹ́ owó ẹ̀, ẹ lò ẹ wá máa ṣọ́ àkáǹtì ọkọ yín pé ẹ kò gbúdọ̀ ná, ó náwó jù. Ìmí à nítorí ọkọ ẹ̀ náwó jù fáwọn ẹbí ẹ̀, responsibility tí ò yẹ á wá máa fi kún fún kó má bàa ní extra láti ná fún ẹbí ẹ̀. Ẹ̀ ń wá wàhálà ni. O ò lè ṣọ́ ọkùnrin, o ò lè sọ fọ́kùnrin pé báwo ló ṣe máa náwó ẹ̀. Ìyẹn power yẹn ò kí ń ṣe ẹ̀tọ́ ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ kọ́ ni láti máa ṣọ́ ọkùnrin bó ṣe máa ná owó ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ kọ́ ni láti máa control finance ọkùnrin. It is not your business, provided tí ọkùnrin bá ti ẹ̀tọ́ ẹ̀ ò dẹ̀ ẹ̀tọ́ ẹ̀ ò há di bùkátà mọ́ bùkátà ọkùnrin nítorí wípé o fi pé ó ní extra tó fi ló fi ń ṣe fáwọn family ẹ̀, ó ní extra ló fi ń ṣe fún àwọn ará ẹ̀, ó ní extra ló fi ń ṣe fún ẹlòmíì níta. Tí ó bá ti ń ṣe nǹkan tí ó yẹ kó ṣe nínú ilé, òun ló fẹ́, ìwọ kọ́ ló fẹ́. O ò ní ẹ̀tọ́ láti máa ní báwo ló ṣe máa ná owó ẹ̀, iye tó láti fún ìyá ẹ̀ lélẹ́yìí, iye tó láti fún ẹ̀gbọ́n ẹ̀ lélẹ́yìí, iye tó láti fún step ọmọ tó bí síta lélẹ́yìí. Kò ń ṣe ẹ̀tọ́ ẹ. Obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, o ti ń kọjá àyè sọ ẹ, o ti ń kọjá àyè ẹ, o ti ń nẹnu sí nǹkan tí ò kàn ẹ́. Mọ́tò tó o bá máa rà fún ọkọ, Tí o bá ti sọ pé kó má fi gbé àlè, má wulẹ̀ ra mọ́tò yẹn fún. Ilé tó o bá máa kọ́ tó o sí ń bẹ̀, bóyá o ti lọ, o ò sí ń bẹ̀ nígbà tẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ yìí, nígbà tó o bá lọ, ọkọ tó sì ń fẹ́, tó claim kó sì ń fẹ́, ọkùnrin mi ò lè gbó omi kaná kó tó kúrò ńlé. Ìgbà tó wà nílé, òun lọ ló ń ṣe fún òwá síbẹ̀ for years. Ó wá fi pé kò ní réyàn tó máa bá gbé kaná. So ẹni tó wá bá ṣóúnjẹ lálẹ́, tó bá gbàgbé sùn síbẹ̀, wọn ò ní dóra wọn. Ẹ má máa tanra yín. Àwọn sentiment, ẹ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Àwọn tí wọn ò láròjinlẹ̀ gan, wọn á máa bá yín pọn. Ẹ ó jìyà fún òun ló ra mọ́tò yẹn sí díẹ̀, ó ṣe lọ fi gbálẹ̀. Tí ọkọ ẹ bá fi mọ́tò tó rà fún lórúkọ ẹ fi gbé àlè, tó bá pàdé mọ́tò yẹn ní títì, tó bá jà, ọkọ ẹ kò ní protect àlè ló máa protect, torí pé kò ní fẹ́ jẹ́ kó lu àlè pamọ́ òun lọ́rùn. Kò ní fi mọ́tò yẹn gbé. Ó dẹ̀ lẹ́tọ̀ọ́ láti lé àlè ọkọ jáde nínú mọ́tò tó fún ọkọ as gift. Ó lẹ́tọ̀ọ́ ẹ̀, ó ti fún. Nǹkan tó bá wù ló lè fi ṣe, provided tí ò bá ti gbé wá sílé ẹ, provided tó ò bá ti rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ kó lọ rí tí ò ti rọ̀ ọ̀bẹ. Mo sọ fún yín, ẹ gbà kám, ẹ gbà fọ́lọ́run. Àwọn òbò kan wà tí ọkùnrin ò lè, kò sí bó ṣe fẹ́ ṣe kó lè avoid ẹ̀. Àwọn òbò kan wà tí ọkùnrin ò bá do gan, á kó bá yí ọkùnrin jẹ́. Tí ò bá dó òbò yẹn, ìgbésí ayé ẹ̀ lè bàjẹ́. Ṣé àwa ti torí pé òun ní ẹ, àwọn òbò tí ẹ pé tí ò bá dó, ayé ẹ̀ máa bàjẹ́, ọ̀nà àtijọ́ àti mu ẹ̀ á dí. Á ti torí pé òun lé ẹ, tó jẹ́ pé obìnrin lè lo anytime, á ti torí tiẹ̀, nítorí pé ó fẹ́ wà lóyà sí ẹ, á ba ayé ara ẹ̀ jẹ́. Àwọn òbò kan wà tí ọkùnrin ò bá do, ayé á bàjẹ́. Àwọn òbò kan wà tí ò bá do lẹ́ẹ̀kan, ìgbésí ayé ẹ̀ máa dàrú. Ọ̀nà tí ẹ gan, ìwọ gan tó jẹ́yàwó gan ò ní rọ́nà lọ. Àwọn òbò kan wà bẹ́ẹ̀ tẹ́pọ̀ kò sí bọ́kùnrin yẹn ṣe lè escape ẹ̀hún láti do. Tí ò bá do, ayé ẹ̀ máa di rúdurùdu. Tí ò bá do, ìwọ gangan fúnra rẹ̀ tó ń jẹ́yàwó lé, ò ní jẹ́yàwó mọ́ ní àwọn òbò kan. Ẹ lè nírọ́ ni mò ń pa, ẹ mọ̀ pé fàtì lèmi máa sọ lórí ìkànnì yìí. Tí ọkùnrin ò bá dó òbò yẹn, ayé ẹ̀ máa bàjẹ́. So á wá rírú àwọn òbò yẹn, àwa sọ pé nítorí pé ó fẹ́ wà lóyà sí ẹ, ó lè jẹ́ one off, ó lè má dojú ẹ̀ nǹkan yẹn lọ, kó dẹ̀ parẹ́ síbẹ̀ bọ̀. Ẹ̀ǹkan tó do yẹn gan, ó lè sun báre. Ẹ̀ǹkan tó do yẹn gan, ó lè yí kádàrá ẹ̀ padà. Ẹ má jẹ́ ká tàn yín. Ajuni náà lè ju nínú tó bá léèyàn ju ẹ lọ, ó ju ẹ lọ nìyẹn. Kò sí nǹkan téèyàn kankan lè ṣe sí i. So tó bá ra mọ́tò fún ọkùnrin, tí n bá rí mi ò kí ń sọ, tó ti rà á fún as gift, bó bá ṣe lè wú ló ṣe lè lo mọ́tò ẹ̀. Ẹni tó bá fi mọ́tò ẹ̀ gbé, kò sí ìtó kàn ẹ̀. Gift tó bá mọ̀ pé o lè o máa rà fún ọkùnrin, ayé tó máa bá ọkùnrin gbé, ìyà tó máa bá ọkùnrin jẹ, tó máa jókòó wípé kò lè ṣí ẹ̀ pé tí orí ẹ̀ bá dé, má wulẹ̀ bá ọkùnrin jẹ ìyà yẹn. Nǹkan tó máa rà fún, tó máa fún ìpò máa jókòó tì í, ẹlòmíì ò lè lò, má rà á fún, má wulẹ̀ rà á fún, má tanra ẹ. Mo sọ fún yín pé àwọn òbò pàjáwìrì wà, àwọn òbò agbọmọlà kan wà tí ọkùnrin láti dó tí ò ní ní choice. Àwọn òbò agbọmọlà ni tó jẹ́ pé tí ò bá do, ayé ẹ̀ máa bàjẹ́. Wàláì, tí ò bá do, ayé ẹ̀ máa bàjẹ́, tó jẹ́ pé àti wo obìnrin gan àti tọmọtọmọ ẹ̀ gan ò ní nífọ̀kànbalẹ̀ nínú ilé tí wọ́n gan máa mọ̀. Tó yẹ pé tó bá wá lágídí pé kò gbúdọ̀ do, ọkùnrin yẹn gan á rí ẹ bẹ́ẹ̀ ni pé ó fẹ́ ba ayé òun jẹ́, á sá fún ẹ, á ti wù ẹ́ pé ó fẹ́ mú òun sìn tó ò bá jẹ́ kó do. Tó irú òbò yẹn bá yọjú, àwọn òbò tó máa dó, tó máa ṣe ní gẹ̀gẹ̀, tó yẹ pé òun gan ló máa fi mọ́tò tó rà fún òun ló máa lọ fi gbé obìnrin yẹn lọ, látún fi gbé padà wá, wọn ò dẹ̀ gbúdọ̀ sọ̀rọ̀. Kò sí tó kàn ẹ́, ó ti rà á fún. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń jókòó lórí nǹkan tẹ́ bá ṣe fọ́kọ, ẹ máa ní èmi ni mo ṣe fún, kò gbúdọ̀ ẹ lò. Irọ́ ló pa. Oore tó bá máa ṣe fún, oore tó bá máa ṣe fún, tó bá ti mọ̀ wípé ẹlòmíì ò lè jàǹfààní ẹ̀, má ṣe fún. Ọlá tó bá máa dá fọ́kùnrin, aṣọ tó bá máa dá fún tí ẹlòmíì ò lè admire, má dá fún. Mọ́tò tó bá máa rà fún, tó bá mọ̀ wípé ẹlòmíì ò lè gùn, má rà fún. Wá gbọ́ o, bó bá ṣe wu olówó ló ṣe lè ná owó ẹ̀.
Ọkùnrin tó bá ti bàlágà, tó ti lè jẹ́ bàbá ọmọ, o ò lè kọ ibi tó máa náwó ẹ̀ sí. O ò lè bá monitor finance ẹ̀, o ò lè bá monitor pocket ẹ̀. Tí ẹni wípé kó ṣe nǹkan tó yẹ kó ṣe fún ẹ. Má monitor owó ọkùnrin. Má sọ fún pé iye báyìí ló yẹ kó ná fún ìyá ẹ̀, iye báyìí ló yẹ kó ná fàbúrò ẹ̀. Má ti torí pé ó náwó fún àwọn èèyàn ẹ̀ kó jókòó ti pé irọ́ o kò ní ẹ wá wá máa gbé bùkátà mọ́ bùkátà wá. Torí tó bá ń gbé bùkátà mọ́ bùkátà wá, òun ti ọkùnrin yẹn, òun ti síta ni. Ọlọ́run má jẹ́ ká fi ọwọ́ ara wa ṣera wa. Mo kàn ní kí wá ṣàlàyé fún yín lórí ringtone tá a fẹ́ ṣe lọ́la. Ní agbára Ọlọ́run, á pàdé ní 6 pm lọ́la. Tẹ́ bá fẹ́ wọ irú nǹkan tí mo wọ̀ yìí is àwọn kinní ló ṣe, Already to Wear by Abeni, Already to Wear by Abeni, fún gbogbo jàlámíà yín, aṣọ iléyá, aṣọ òmúròde, Already to Wear by Abeni. Ẹ kàn sí wọn lórí +2348109176616, +2348109176616, àbí pé kẹ́ kàn sí wọn lórí Instagram, Already to Wear by Abeni. Fún àwọn Danabix, wọ́n ṣe onígbọ̀wọ́ ètò wa lọ́la. Tẹ́ bá fẹ́ bá wọn ra ilẹ̀ ní oríṣiríṣi ibi tí wọ́n ní ilẹ̀ sí, pàápàá èyí tí wọ́n ń tà lọ́wọ́ ní Èkó, ẹ kàn sí wọn lórí +2347044433316, +2347044433316. Ẹ má gbàgbé oore tó o bá ti ní kí ọkọ ẹ kó ṣe fún ẹlòmíì, mọ́tò tí ò bá ti ní fi lè gbé àlè, jọ̀ọ́ má rà fún. Oore tó bá máa ṣe tó máa jókòó tì, má ṣe fún. Ẹ dẹ̀ fi sí ọpọlọ yín, àwọn òbò kan wà, àwọn òbò agbọmọlà ni, tí ọkùnrin ò ṣe, tí ò gbúdọ̀ má dò ó, tó jẹ́ pé ó máa yọjú sí lọ́jọ́ iwájú, dues wọn láti pay ẹ̀. Àwọn òbò agbọmọlà kan wà jẹ́ pé tọkùnrin ò bá do, ìwọ obìnrin ilé gan ò lè nífọ̀kànbalẹ̀, yàtọ̀ sáwọn ọkùnrin tó ti gbé gbígbóná, tó ti gbé tútù, tó ti tẹ́sẹ̀ wọn ti dúró. Bọ́ ọkùnrin tó bá sì ń struggle, tó sì ń ṣe pé kinní, àwọn òbò agbọmọlà kan máa yọjú tí ò gbúdọ̀ má dò. Ire o, ó dàbọ̀, àá pàdé lọ́la láyé àti àlàáfíà. Ṣàbàríkòlò, ẹ má gbàgbé, ó dàbọ̀.